Ìyá àlàyé mẹ́rin rèé. Bíbélì wípé ẹ̀dá kìíní ní ojú bíi ti kìnìún. Kìnìún lẹ̀ ń wò yìí tó ní ojú bíi ti kìnìún. Mo ṣàlàyé fún yín pé wọ́n ní ìyẹ́ mẹ́fà, ojú yíká àti nínú. Wọ́n fi méjì fò, wọ́n fi méjì bo ẹsẹ̀, wọ́n fi méjì bo ojú. Ẹ̀dá kìíní dàbí kìnìún, ó lẹ̀ ń wò yìí. Ẹ̀dá kejì ó ní ojú bíi ti ọmọ màálù, ó lẹ̀ ń wò yìí. Gẹ́gẹ́ bí Bíbélì ṣàlàyé, gẹ́gẹ́ bí ẹ̀dá alààyè. So òun náà ní ojú bíi ti ọmọ màálù. Ẹ̀dá kẹta báyìí, òun ni ó ní ojú bíi ti ènìyàn. Ẹ̀dá kẹta rèé tí ẹ̀ ń wò yìí, ẹ wojú rẹ̀ bíi ti ènìyàn, òun lẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀dá kẹrin, wọ́n ní ojú bíi ti idì tí ń fò, wọn ò sinmi ní ọ̀sán àti ní. Ìwá sínú ayé ọjọ́ tó dé ilé ayé gangan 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 ló gbé olóbi rẹ̀, ló sì bẹ̀rẹ̀ sí rìn, ló dìde lórí lọ́jọ́ náà ní wọ́n ṣe bí. Àwọn bàbá rẹ̀ wá wò pé ah, irú abàmì wo lélẹ̀, wọ́n láti dá padà, wọ́n láti padà síbẹ̀. Ó tún padà gbé lẹ́lẹ́kejì, ó tún gbé náà pẹ̀lú òkè yẹn náà láti máa rìn. Wọ́n wá wò pé ìdílé aláwo tẹ̀lé ilé bàbá yẹn, wọ́n wá wò pé ah, ìlú ènìyàn wo rèé, wọ́n láti dá padà pé kò ní lè dìde mọ́. Bọ̀ lọ́jọ́ náà síbẹ̀ náà wọ́n ṣe gbìyànjú tó ìgbà ipa rẹ̀ bá pàdé. Jésù Olùgbàlà ó ní ẹṣin. Tí a bá wo ìwé Lúùkù àwọn ìrere yẹn, wọ́n sọ̀rọ̀ nípa pé Jésù dé nínú Jerusalem. Nígbà yẹn ó dúró gẹ́gẹ́ bí àmì ìrẹ̀lẹ̀, àmì ìrẹ̀lẹ̀ rírẹ ara ilé ayé sílẹ̀ pátápátá. Ṣùgbọ́n níbi tí a ń wò yìí, ẹṣin ni Jésù dúró yìí. Ẹṣin rèé, ẹṣin náà fi máa ń jagun. So ẹṣin máa ń fò, ẹṣin máa ń dìde gan. So àkókò yìí tó wá gun ẹṣin, ẹṣin tó gùn yìí wá ni pé ó ti wá ní ìgbà kan nígbà ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n nígbà tó wọ́n máa padà wá, ìgbà ogun ló máa bá. Tí à ń wò yìí, ó ní bàbá wa Moses Orímọládé. Wọ́n jẹ́ pé wá pé nínú àwọn àgbààgbà 24 tí wọ́n wà nínú ìtẹ́ ọ̀gá ògo, Bíbélì ṣàlàyé ẹ̀. Ọ̀kan lára àwọn ẹ̀dá 24 yẹn, ìkan nínú wọn ló wá ní ìwà ènìyàn. Ara wọn náà ni Babalọlá, nígbà yìí Babalọlá. So bàbá yìí náà wá ní ìwà ènìyàn, àbí níbi ènìyàn, ó jẹ gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n ó lólé ayé rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn án. So bàbá yìí ni Mósè Orímọládé. Orúkọ tí bàbá yìí ń jẹ́, òun náà la pè ní Aronaija Ajimonataji. Bàbá Mósè Orímọládé so jẹ́ ẹ̀kẹrin nínú àwọn àgbààgbà 24 ló máa ń wọbẹ̀. Ṣùgbọ́n lónìí, ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà ó ti fún wa ní àǹfààní láti wọ ibi pẹpẹ mímọ́ lọ lónìí, torí pé ó ti fi ara rẹ̀ rúbọ, ó ti fi ara rẹ̀ rúbọ fún gbogbo ikú àti àjíǹde wa. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ní ojú wòlíì ni àwọn obìnrin tí wọ́n máa ju ẹ̀bẹ̀ àdúrà wọn wọlé sínú pẹpẹ bí. So olórí àtọ́ àti ó máa ṣiṣẹ́ ìsìn, pẹpẹ tí ó ti máa rúbọ rèé, tí ó ti máa ṣiṣẹ́ ìsìn rẹ̀. Ojú ibi tí àwọn ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n wà tí wọ́n ti máa ju ẹ̀bẹ̀ àdúrà tí wọ́n náà wọlé rèé. So ní orí òkè Síónì, ibẹ̀ náà la wà yìí.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tóró gbayì púpọ̀.
Oríṣiríṣi àrà ló ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí o. Tó bá sọ fún yín ẹ̀yin èèyàn pé ibìkan bẹ́ẹ̀ lu Ìbàdàn yìí tó jẹ́ New African Jerusalem, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ̀. Ẹ wàá rí ohun àràrà mẹ́ẹ̀ẹ́rírí torí pé African Jerusalem ibẹ̀ la dé yìí, ibẹ̀ láti mọ láǹfààní àti fi oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn tó ti lọ Jerusalem tí wọ́n ti rí, àbí àwa tá a wà ńlẹ̀ Ìbàdàn tá ì tí ì rí láti máa fi hàn wá káàkiri àgbáláyé. Àráǹdì sọ̀ráǹdì ibẹ̀ náà la wà yìí o. Ẹ máa bá wa ká lọ gbogbo èèyàn bá a ti ń lọ. Ọ̀nà tó wọ ọ̀nà African Jerusalem rèé o, bí a ti ń lọ, ẹ máa bá wa ká lọ. Ẹ kú dédé àsìkò yìí gbogbo àyè tẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ibi awí náà la dé yìí, African Jerusalem nílẹ̀ Nàìjíríà tí wá ń bì. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kẹ́ ẹ máa bá wa ká lọ. Bí tá a wí la dé yìí, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ti kà nínú Báíbù àtàwọn ètò farasin, gbogbo ẹ̀ lẹ́mọ̀ láǹfààní láti máa rí àti láti máa gbọ́. Ìránṣẹ́ Ọlọ́run àlàyé wà ń bì, wọ́n á bá mi dárúkọ wọn fún gbogbo àgbáláyé tí wọ́n wò wá. A wà ní African Jerusalem. Bàbá, ẹ bá mi dárúkọ yín.
Orúkọ tèmi ni Ajínrere Israel Tèmítáyọ̀ Abọ́dẹ̀rìn, tí mo jẹ́ tourism guide fún African Jerusalem, láti fi gbogbo àwọn nǹkan yìí hàn àwọn èèyàn.
Ẹ ṣé.
Ó ṣe rí gan ní pàtó.
Ẹ ṣé, ẹ ṣé. Ibi tá a wà yìí, ẹ bá a ṣàlàyé fún àwọn èèyàn níbi tá a wà àti àwòrán nǹkan tá à ń wò.
Ṣé ibi tí a wà yìí, gẹ́gẹ́ bó sọ máa pé African Jerusalem ibi tí a wà yìí. So ẹni tí à ń wò yìí, ó ní bàbá wa Moses Orímọládé. Wọ́n jẹ́ pé wá pé nínú àwọn àgbààgbà 24 tí wọ́n wà nínú ìtẹ́ ọ̀gá ògo, Bíbélì ṣàlàyé ẹ̀. Ọ̀kan lára àwọn ẹ̀dá 24 yẹn, ìkan nínú wọn ló wá ní ìwà ènìyàn. Ara wọn náà ni Babalọ́lá, nígbà ayé Babalọ́lá. So bàbá yìí náà wá ní ìwà ènìyàn, àbí níbi ènìyàn, ó jẹ gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n ó lo ilé ayé rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn án. So bàbá yìí ni Mósè Orímọládé. Orúkọ tí bàbá yìí ń jẹ́, òun náà la pè ní Aronaija Achimonataju. Bàbá Mósè Orímọládé tó ń jẹ́ ẹ̀kẹrin nínú àwọn àgbààgbà 24 tí wọ́n wá sínú ayé. Mo sì gbàdúrà ìgbé ayé wọn nípa nínú ayé, ìgbé ayé tiwa náà yóò la ipa rere.
Àmín Jésù.
So bí bàbá yìí ṣe jẹ́ nìyẹn, á rí pé wọ́n wáyé tí pẹ̀lú gbogbo agbára. Ìtàn wọn gùn gan, ṣùgbọ́n ní kékeré àbí so màá kàn sọ díẹ̀. Nígbà tí bàbá yìí wá sínú ayé, ọjọ́ tó délé ayé gangan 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 ló gbé olóbi rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí rìn, ló dìde lórí. Lọ́jọ́ náà ló kàn ṣe bí. Àwọn bàbá rẹ̀ wá wò pé a irú abàmì wo lélẹ̀, wọ́n láti gbà padà, wọ́n láti padà sílẹ̀. Ó tún padà gbé lẹ́lẹ́kejì, ó tún gbé náà pẹ̀lú òbí yẹn náà láti máa rìn. Wọ́n wá wò pé ìdílé aláwo dẹ̀ nílé bàbá yẹn, wọ́n wá wò pé a irú ènìyàn wo rèé, wọ́n láti dá padà pé kò ní lè dìde mọ́. Bọ̀ lọ́jọ́ náà síbẹ̀ náà wọ́n ṣe gbìyànjú tó ìgbà ipa rẹ̀ lápá nípa nínú ayé. Gbogbo ìgbìyànjú tí ayé ti ń gbìyànjú lórí ayé rẹ̀ wípé ìran rere tọ́lọ́run torí rẹ̀ dá ọ sáyé pé kò ní wá sí ìmúṣẹ lónìí, ìgbìyànjú wọn kò di asán lórí ayé rẹ̀.
Àmín Jésù.
Àánú Ọlọ́run yóò sì fọhùn, májẹ̀mú yẹn yóò wá sí ìmúṣẹ.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
So bí ìṣe rí nìyẹn sà.
Bàbá Mósè Orímọládé tí wọ́n dá ìjọ Kérúbù àti Séráfù sílẹ̀, ibẹ̀ náà láláǹfààní àti rí àwòrán wọn ní aláǹfààní àti wò fún gbogbo àwọn èèyàn.
Séráfù sílẹ̀.
A tún tẹ̀síwájú, ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin èèyàn wa, ibòmíì ni a tún dé, ibòmíì ni bàbá, ẹ bá wa ṣàlàyé àwòrán tá à ń wò yìí àti nǹkan tó wà bẹ́ẹ̀ fún àwọn tí wọ́n wò wá láti ilé.
Ṣé àwòrán tí a ń wò yìí, ó ní Jésù Olùgbàlà lórí ẹṣin. Tí a bá wo ìwé Lúùkù, àwọn ìrere yẹn, wọ́n sọ̀rọ̀ nípa pé Jésù fi kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Nígbà yẹn, ó dúró gẹ́gẹ́ bí àmì ìrẹ̀lẹ̀, àmì ìrẹ̀lẹ̀, rírẹ ara ilé ayé sílẹ̀ pátápátá. Ṣùgbọ́n níbi tí a ń wò yìí, ẹṣin ni Jésù gùn yìí. Ẹṣin rèé, ẹṣin náà fi máa ń jagun. So ẹṣin máa ń fò, ẹṣin máa ń dìde gan. So àkókò yìí ló wá gun ẹṣin. Ẹṣin tó gùn yìí wá ni pé ó ti wá ní ìgbà kan nígbà ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n nígbà tó wọ́n máa padà wá, ìgbà ogun ló máa bá wá o. Kò ní wò ó wípé ìrẹ̀lẹ̀ ni, torí ó ti wá ní ìgbà ìrẹ̀lẹ̀ nígbà kan rí.
Ìgbà ìrẹ̀lẹ̀.
Ó ti fi ara rẹ̀ sílẹ̀, ó ti jọ̀wọ́ ayé ara rẹ̀. Ìgbà yẹn ló wá ní ìgbà ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n ní ìsinyìí, ẹṣin lẹ̀ ń wò yìí láti fi jagun. Tá bá dẹ̀ wo àwòrán yìí dáadáa, a rí i pé Jésù bàbá orí ẹṣin yìí, a wọ̀ ní aṣọ pupa. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé ní ayé tá a wà yá máa sọ pé aṣọ pupa is a danger or whatever. Nínú ìwé Olúwa kan, lolúwa sọ wípé a ó fọ aṣọ wa nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, yóò sì funfun láúláú. So it's not a danger, it's white, pure white. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láti fọ aṣọ wa tí ó ti mọ́ láúláú.
Ó ti mọ́ láúláú.
Ìdí rẹ̀ nìyẹn tá a ṣe wọ̀ ní pupa. Pupa yìí ṣe danger gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ń sọ. So Jésù Olùgbàlà nìyẹn. Ìtumọ̀ ni wípé àti èyí tó túmọ̀ sí ni pé a gbọ́dọ̀ gbé ìgbé ayé wa ní ìgbé ayé ìrẹ̀lẹ̀ sí ọmọnìkejì, ìrẹ̀lẹ̀ sí ẹbí, ìrẹ̀lẹ̀ sí anybody, ìrẹ̀lẹ̀ sí ohun gbogbo la gbọ́dọ̀ gbé ìgbé ayé wa, nítorí pé Jésù náà gbé ìgbé ayé rẹ̀ ní ìrẹ̀lẹ̀.
Ìgbé ayé ìrẹ̀lẹ̀. Ẹ ṣé.
Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ̀yẹ́ wa, ibòmíì ni a tún dé yìí pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè ní African Jerusalem tó wà ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà. Bàbá wa, ẹ bá wa ṣàlàyé fún àwọn èèyàn níbo la wà, níbo la tún dé yìí.
Ibi tí ẹ̀ ń wò yìí ní ẹnubodè 12 tó wọ ọ̀run, 12 golden gates tí ó wọ ọ̀run rere. So a dẹ̀ fi sọrí àwọn ọmọ ẹ̀yìn kọ̀ọ̀kan tí wọ́n wọ ìrìn àjò náà. A rí i pé ẹnu ọ̀nà tá a bá kà ní kọ̀ọ̀kan 12 ni wọn là ń wò ó tó dúró gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn kọ̀ọ̀kan tó ṣiṣẹ́ pẹ̀lú Jésù Olùgbàlà. So àwọn eléyìí tó dúró sí ìrìn àjò ìjọba ọ̀run.
Láti wọnú ìrìn àjò bí ìjọba ọ̀run ṣe rí. So àwọn ọmọ ẹ̀yìn 12 rèé, ṣùgbọ́n àkíyèsí wípé nínú àwọn ọmọ ẹ̀yìn 12 tó jọ ṣiṣẹ́, ọ̀kan nínú wọn ò sí ńbẹ̀ báyìí, tí í ṣe Júdásì. So wọ́n ti fi Mátíàsì rọ́pò Júdásì. Ṣùgbọ́n tèmi sọ rèé, nínú ipò tèmi àtìwọ́ wà tó jẹ́ ti ìran ti Ọlọ́run alààyè, ààyè wa kò ní ṣòfò níbẹ̀. So ẹnubodè tó wọ ibẹ̀ yẹn, ibẹ̀ là ń gbà wọ African Jerusalem láti wọnú ìrìn àjò náà. Lórúkọ Jésù, bí ẹ ti ń bá wa ká lọ, lórúkọ Jésù, ayé yín kò ní sọnù bẹ́ẹ̀.
Àmín. Ẹ̀yin èèyàn wa, ẹnu ọ̀nà 12 rèé, ẹ máa bá wa ká lọ bí a ṣe ń wọlé, ẹ máa bá wa ká lọ bí a ṣe ń wọlé.
So mo kí wa náà lẹ́ẹ̀kan sí, káàbọ̀ sí ibi báyìí. So ibi báyìí láti máa ń welcome àwọn èèyàn. Ẹ sì rí bí ó sì wà under construction, mi ò jẹ́ kí gbogbo rẹ̀ ó lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Bíbélì fẹ́ ká fi ọlá fún àwọn ẹni tí ọlá yẹ fún, ká sì fi ìyìn fún àwọn ẹni tí ìyìn yẹ fún. Níbi àwòrán tẹ̀ ń wò yìí, a rí pé ààrẹ orílẹ̀-èdè wa, the Bola Ahmed Tinubu, His Excellency, the President of our nation, àwòrán wọn lẹ̀ ń wò yìí, and our executive governor, His Excellency Engineer Ṣèyí Mákindé Abíọ́dún. So àwọn eléyìí tó jẹ́ gómìnà wa, Bàbá Mósè Orímọládé tún ọ̀là ṣe rèé. Bí wọ́n ṣe rí nínú ayé gangan rèé, òun lẹ̀ ń wò yìí. Ṣùgbọ́n bí wọ́n ṣe rí ní ọ̀run, ibi Ọlọ́run fi hàn ìránṣẹ́ Ọlọ́run alààyè bàbá wa lórí òkè láti ṣe èyí tá a ṣe sí ibẹ̀ yẹn bí tẹ́ ti rí wọn lẹ́ẹ̀kan yẹn, bí wọ́n ṣe rí ní ọ̀run gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ṣe rí. So Mósè Orímọládé rèé. Nígbà ayé bàbá Mósè Orímọládé, arábìnrin tí ẹ̀ ń wò yìí, our Most Eminence Dr. Chaplain Christiana Abiodun Emmanuel, ó jẹ́ ẹni tó ṣiṣẹ́ takuntakun lójú ayé bàbá. So obìnrin takuntakun ni, kò bímọ níbi ayé rẹ̀, ṣùgbọ́n ó ṣiṣẹ́ lójú ayé bàbá. Bàbá náà kú tán, ló gba eminence. Láti ìgbà náà àti rí obìnrin bíi tiẹ̀ títí di wákàtí yìí. Lórúkọ Jésù, ayé tiwa náà ó nípa. Bàbá His Most Eminence Amos Afọlábí Ògúnkúnlé, àwọn ni wọ́n gbà á lẹ́yìn ìyá yẹn náà. So títí bàbá wa Most Eminence Abe Olújìmí Akínsànyà ni wọ́n náà ti take over ẹ̀. Ẹni tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní His Most Eminence Solomon Adégbóyèga Alao, the Supreme Head, olórí C&S Unification Church of Nigeria. So àwọn náà wà ní ìpìlẹ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. And bàbá wa tí Ọlọ́run gbé orí òkè yìí lé lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn rèé, àwòrán wọn rèé, His Eminence Bàbá Aládùúrà Gideon Adébáre Owóṣẹ́ni JP. So àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ ni Ọlọ́run gbé ìrìn àjò lé lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. And this our mother, ìyá tó sọ lọ́kàn wá sínú ayé lẹ́hìn wò yìí. So she have already become late, and also likewise our father. So àwọn náà rèé, wọ́n ti wà late lénìí. Lójú ayé ẹ̀mí àwọn méjèèjì ni bàbá yìí ti bẹ̀rẹ̀ sí la ipa rere. Ìwọ tó ń wò mí tó sì ń gbọ́ mi, bí Olúwa ti ń bẹ láàyè, lójú ẹ̀mí àwọn tó bí ọ sáyé, wàá la ipa rere. Proceeding please. So mo fẹ́ ká máa wò ó sí ẹni gbogbo bí táwọn wò yìí pẹpẹ ni. We have like more than 120 altars lórí òkè yìí. Ẹnu ilé ká ti rọra rìn báyìí, àti rìn more than five or six. So bá a ṣe ń wò yìí, ìrìn àjò tá à ń wò yìí, gbogbo ibi tí mò ń kó yìí pẹpẹ ni. So ìdí nìyí tá a máa sọ fún àwọn ènìyàn, kò gbọdọ̀ bá àwàdà lọ́kàn wa, kò gbọdọ̀ bá eré lọ́kàn wa, ó gbọdọ̀ bá àníyàn ọkàn wa pàdé. Mo sì gbàládùra, ìrìn àjò tí a rìn, lórúkọ Jésù, a ò ní rìn lásán. Ní ìparí gbogbo rẹ̀, lórúkọ ẹ bá máa rìn jáde, lórúkọ Jésù, a ó kí ògo Ọlọ́run kò iṣẹ́ ayé wa yóò sì la ipa rere, a ó sì rà àánú gbà. So ìdí nìyẹn, àfààyè gba àwàdà tàbí máa sọ̀rọ̀ ègún, máa sọ̀rọ̀ àlùfàǹsá tí ayé ara ẹni. Lórúkọ Jésù, ọ̀rọ̀ tí ayé ti sọ sí ọ, èyí tí wọ́n fẹ́ sọ sí ayé ara rẹ, nítorí májẹ̀mú orí òkè yìí lónìí, ẹ̀jẹ̀ Jésù ó lè dànù lórí ayé rẹ, wàá sì di òmìnira. Ibi tí a ń tọ́ lọ yìí, òun náà la pè ní Áfíríkà Jerusalem la wà ó, níbi tá à ń wọ̀ yìí, ibẹ̀ la pè ní Ìta Wúrà. Ìta Wúrà níbi tí a wọ̀ yìí, Ìta Wúrà, Ìta Wúrà rèé níbi tí a wà yìí. Tí.
Tí a bá wò ó, àwa onígbàgbọ́ lẹ́ni, a ti sọ nǹkan di, a ti pè nǹkan, a ti pè dànù. A rí wípé nínú ìwé orin wa, ibi òkú la ti máa ń kọ àwọn orin yẹn. Màá kọ fún wa náà bí lẹ́ni, ibi òkú la ti máa ń kọ. À ń sọ̀rọ̀ ilẹ̀ kúkú ni, ilẹ̀ gíga àti ilẹ̀ wa, gbà gbogbo wá sọ gbogbo rẹ̀, yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀ ìtawúrà rẹ̀, ẹ̀sọ́ òdì rẹ̀ tí wọ́n lẹ́gbẹ́, fàájì rẹ̀ wọ́n ṣe fẹ́nu sọ, yóò ti dùn tó láti débẹ̀. Ibi tí a wà yìí, mo pè ní Ìtawúrà. So àwa gẹ́gẹ́ bí ènìyàn, a lè pè ní ìta fàájì, torí wípé bí ènìyàn bá wọ African Jerusalem wá, is where to entertain everybody here. And here you can see this structure here we have. Bàbá wa rèé, Abrahamu nínú ìgbàgbọ́. Bíbélì jẹ́ pé wá pé àlùfáà ni, àlùfáà ni, ó jẹ́ jagunjagun, ó máa ń jagun ni nígbà ayé rẹ̀. Kì í bá àwọn ènìyàn lásán jagun, ó máa ń bá àwọn ọba, àwọn ọlọ́rọ̀ ló máa ń bá jagun. Bàbá yìí wá lọ sójú ogun lọ́jọ́ kan. Bí ó ti ń ti ojú ogun bọ̀, ó kẹ́rù, ó kẹ́rù, ó kó gbogbo rẹ̀, ó kó bọ̀, ló bá pàdé bàbá yìí. Bàbá àgbàlagbà yìí ló wá rí, èyí náà wọ ẹwà rẹ̀, ẹwọ ọlá rẹ̀, ẹwọ títóbi rẹ̀. Á pé orúkọ bàbá yìí, ẹnikẹ́ni ò mọ ìbẹ̀rẹ̀ rẹ̀, ẹnikẹ́ni ò mọ òpin rẹ̀, wọn mọ bí tó ti ṣẹ̀ wá. Á pé bàbá yìí ní Melkisedek, àlùfáà àgbà. Melkisedek, àlùfáà àgbà. Wọ́n ti rí ẹsìn mọ̀ pé wòlíì ni bàbá yìí. Wọ́n ti rí pé wòlíì ni, ló wá wọ pé gbogbo tó ń kó bọ̀ lójú ogun rẹ̀, ìdá mẹ́wàá tó ń kó bọ̀ lójú ogun, jẹ́ kó ń kó fún bàbá yìí. Ìdí rẹ̀ rèé, àwa ènìyàn Ọlọ́run lónìí nínú ìjọ Ọlọ́run. So ìdá mẹ́wàá iṣẹ́ wa ẹ̀rí báyìí, olóko fún bàbá yìí. Bàbá yìí náà wá súre fún ẹ́. Bàbá yìí lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ fún Ábúráhámù ní ara Olúwa jẹ. He offered him an offertory. Ó fún ní ara Olúwa jẹ nígbà náà, ó dẹ̀ bùkún fún ayé rẹ̀. So ìdí rẹ̀ ni pé ìdá mẹ́wàá tí àwọn náà fún Ọlọ́run, Ọlọ́run ló máa ń san fún ni. Lórúkọ Jésù, ohun tó máa ṣe fún Ọlọ́run alààyè látara ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo ìran ènìyàn yóò fi pè ọ́ lálábùkún fún, lórúkọ Jésù, Ọlọ́run kó mú ọ gbé ìgbésẹ̀ náà. And we can see today, àtẹni tó jẹ́ Christian àti jẹ́ Mùsùlùmí ló ń claim pé I'm a son of Father Abraham. Tí a bá wò dáadáa, àwọn ọmọ wa wọ́n máa ń kọrin kan pé Father Abraham has many sons, many sons has Father Abraham, and one of them, you are one of them, so let us praise the Lord. Lórúkọ Jésù, ìbùkún bàbá wa Abraham yóò wá sí ìmúṣẹ lórí ayé wa. And we can see here, this is an altar. Torí pé ojoojúmọ́ ní ìsìn máa lọ bí altar rèé tí a ti máa rúbọ fún Ọlọ́run, fún Ọlọ́run láti máa ṣiṣẹ́ sí àwọn àga tó bá wà ní tí wọ́n máa entertain àwọn èèyàn. Bọ́ọ̀sì bẹ́ẹ̀ wọ́n yìí, wọ́n ti drop prayer request. Prayer request.
Ìyẹn ẹ̀bẹ̀ àdúrà.
Ẹ̀bẹ̀ àdúrà làwọn èèyàn sọ sínú bí gẹ́gẹ́ bí pẹpẹ yìí. And here, ibi tí a ti máa ń wò yìí, ó ní ibi tí wọ́n ń ju offering sí. Wọ́n tí Ọlọ́run bá bùkún fún láti wọ́n ìrànlọ́wọ́ orí òkè yìí, you drop it inside this offering box. Ibi tí ẹ̀ ń wò yìí láti máa pèsè ẹ̀ kíní fún àwọn ènìyàn. Ibi tí ẹ̀ ń wò yìí tá ti pè níta fàájì yìí, kì í ṣe máa jẹ tá máa dún kíní ó máa mú fún wo. Ibi gbà yìí, ara Olúwa la máa máa fún àwọn ènìyàn bí àti wine pẹ̀lú bread àti tea.
Ìyẹn ó ní communion.
Ó ní communion láti fún àwọn ènìyàn pé wọ́n káàbọ̀ sí African Jerusalem. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Ní African Jerusalem yìí, bí ayé bàbá tọ́lọ́run pé orí òkè ṣe ní ipa rere nínú ayé, lórúkọ Jésù, lọ tó ń wó mi tó sì gbọ́ mi náà, ayé rẹ̀ yóò la ipa.
Èèyàn wa, a ṣe ń tẹ̀sí ọwọ́ wájú. African Jerusalem náà la wà yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ ti ń kà àti nǹkan tẹ́ ẹ ti ń gbọ́ nínú Bíbélì. Òun là ń láǹfààní láti fi hàn yín. A ṣe ń tẹ̀síwájú o, African Jerusalem pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run àlàyé. Ẹ tún máa bá wa kálọ. Bàbá, ibo la tún dé yìí?
Ibi tí a fẹ́ wọ̀ yìí là ń pè ní ibodè wúrà. Ẹ rí pé ojú ọ̀nà yìí, tí ẹ bá wo ojú ọ̀nà yìí gangan, ó rí tórótó. So gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ pé tóóró ni ọ̀nà náà, Tó lọ síbi ìyè. Nísìnyí, a kúrò ní ìta wúrà, a fẹ́ wọnú ibodè wúrà láti wọ́n wò ó bí ó ti rí. So ìrìn àjò náà là ń rìn lọ báyìí.
Ẹ máa bá wa ká.
A rí pé ìrìn àjò náà ní tórótó, ìyẹn ni pé ìrìn àjò sọ́run tórótó ni. Lórúkọ Jésù, ayé tiwa náà yóò la ipa rere.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
So ibodè wúrà la wà yìí, ibodè wúrà. Gẹ́gẹ́ bí ìwé Àìsáyà orí 6 ti ṣàlàyé fún wa. Àìsáyà ó ní nígbà tí Ùsáyà bá kú, èmi rí ọ̀run tó ṣí, mo sì rí àwọn kérúbù, àwọn ẹ̀dá alààyè mẹ́rin tí wọ́n yí káàkiri. Olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà, wọ́n fi méjì bo ojú, wọ́n fi méjì fò, wọ́n fi méjì bo ẹsẹ̀, wọ́n kún fún ojú yíká àti nínú, wọn kò sì sinmi lọ́sàn-án àti lóru tí wọ́n kọ mímọ́. Alààyè mẹ́rin rèé. Bíbélì wípé ẹ̀dá kìíní ní ojú bíi ti kìnìún. Kìnìún lẹ̀ ń wò yìí tó ní ojú bíi ti kìnìún. Mo ṣàlàyé fún yín pé wọ́n ní ìyẹ́ mẹ́fà, ojú yíká àti nínú, wọ́n fi méjì fò, wọ́n fi méjì bo ẹsẹ̀, wọ́n fi méjì bo ojú. Ẹ̀dá kìíní dàbí kìnìún, ó lẹ̀ ń wò yìí. Ẹ̀dá kejì ó ní ojú bíi ti ọmọ màálù, ó lẹ̀ ń wò yìí. Gẹ́gẹ́ bí Bíbélì ṣàlàyé, gẹ́gẹ́ bí ẹ̀dá alààyè. So òun náà ní ojú bíi ti ọmọ màálù. Ẹ̀dá kẹta báyìí, òun ni ó ní ojú bíi ti ènìyàn. Ẹ̀dá kẹta rèé tí ẹ̀ ń wò yìí, ẹ wojú rẹ̀ bíi ti ènìyàn, ó lẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀dá kẹrin, wọ́n ní ojú bíi ti idì tí ń fò, wọn ò sinmi ní ọ̀sán àti ní òru tí wọ́n kọ mímọ́ sí ọba àwọn ọba. Tí a bá wo ibi tí a wà yìí, a rí wípé àwọn áńgẹ́lì méje rèé tí wọ́n gbé ìpè lọ́wọ́, àti rí ìpè yẹn lẹ́nu wọn. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, a rí pé ó kù díẹ̀ kó di ẹnu wọn. Èmi á máa sọ fún àwọn ènìyàn bí mo bá ṣe tọ́sí fáwọn èèyàn, bí n bá débí tí mi ò bá ṣe mọ́, èyí tẹ́ mi lọ́rùn gan, ayọ̀ mi sì kún. Ìdí ni pé ká tó délé ayé la ti ń gbọ́ wípé ìpè máa dún, ìpè máa dún, ìpè máa dún, àìmọye ọdún. Àwọn áńgẹ́lì lẹ́wọ̀ tí wọ́n gbé ìpè lọ́wọ́ yìí, wọ́n fẹ́ fún ìpè, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì fún wọn láyè. Ó dúró de ìgbé ayé ìwọ àti èmi, ó dúró de ìrìn ẹsẹ̀ tá a jọ ń rìn, ó dúró de gbogbo ìgbé ayé tá a jọ ń gbé, ohun tá à ń ṣe tí ò jẹ́ kí ìpè ó dún. Ìyẹn ni wípé Bíbélì wípé bí a ti ń rìn lójoojúmọ́, bílẹ̀ bá ṣú, tílẹ̀ tó mọ́, ilẹ̀ lè mọ́ mọ́ mọ́, tílẹ̀ náà bá sì mọ́, níbo ni màá yọrí sí? Kí ìpè yẹn ó tó dún, wo ayé rẹ wò báyìí, jáde owó ìgbé ayé wa wò, níbo láti parí ìrìn àjò ayé wa. Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kí a tó parí àwòrán yẹn, ẹ wo ibi tí a wà yìí, à ń pè bí ní Àbádíónì. Orúkọ tí ó máa ń jẹ́ là ń pè ní Àbádíónì. Ìyẹn ni pé Sàtánì rèé nínú ìjọba tirẹ̀ bí ó ti rí. Bíbélì wípé tóóró ni ọ̀nà náà, ṣùgbọ́n àgbẹ̀mú fẹ́ ká mọ̀, ojú ọ̀nà kan náà là á tọ̀, ṣùgbọ́n kì í ṣojú ọ̀nà kan náà là á jọ parí ìrìnàjò sí. Sàtánì rẹ̀ ń wo àwòrán tiẹ̀ rèé bí ó ti wà nínú ẹ̀mí. A rí pé gbogbo ara rẹ̀ kìkì oró ni wẹ̀síníọ́tì. Chain rèé tó fi mú àwọn ènìyàn, ìdè tó fi ń dè wọ́n wá sínú ìjọba rẹ̀, òun lẹ̀ ń wò lọ́wọ́ ẹ̀ yìí tó ti fi mú àwọn ènìyàn gbogbo tó Sàtánì lọ́kàn balẹ̀ pé ọ̀dọ̀ òun lèmi àti wọn yóò parí ìrìnàjò wa sí. Lónìí, Ọlọ́run gbà kúrò lọ́wọ́ wa.
Àmín.
Lórúkọ Jésù, ìrìnàjò wa kò ní yọrí sí ibi.
Àmín.
À ń parí ìrìnàjò láyọ̀ àtàláfíà. Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ó sì ń tẹ̀síwájú o. African Jerusalem la wà ẹ́ nílẹ̀ Yorùbá. African Jerusalem, a ti rí gbogbo àwọn àrà bẹ́ẹ̀ rírí, eléyìí tá a ti kà, eléyìí tá a ti ń wò nú fíìmù ló ń wá sójú lójú ìran gbogbo ọ̀ràn wa yìí live and direct. Ẹ máa bá wò wá nílé. African Jerusalem náà ni a ṣì wà yìí. Òun náà la ti ń rí ohun àrà mẹ́rìírí láti àtàtàárọ̀. Eléyìí tá a ti kà nínú Bíbélì àbí ètí à ń wò lórí móhùnmáwòrán, àbí àwọn tó ń ti àti ilẹ̀ yìí lọ sí Jerusalem, wọ́n tí wọ́n mọ̀ pé ń tà wá lọ sí àpò ṣòkòtò, ó wà lápò ṣòkòtò wa. Òun náà láti láǹfààní àti máa fi ojú wa rí. Ibì kan látúndé yìí o. Ìránṣẹ́ Ọlọ́run àlàyé, ẹ bá ń ṣàlàyé fún àwọn èèyàn níta tó wà yìí.
Ibi tí a wà yìí tẹ́ wò yìí, ẹ wo àwòrán yìí dáadáa, òun là ń pè ní Síónì. Orí òkè Síónì rèé, òun lẹ̀ ń wò yìí. A rí i pé nínú ìwé májẹ̀mú láéláé, àwọn olórí àlùfáà ló máa wọ pẹpẹ mímọ́ lọ. Wọ́n fẹ́ wọ pẹpẹ mímọ́ lọ, wọ́n á so okùn mọ́ wọn lẹ́sẹ̀, wọ́n lè kú sórí pẹpẹ ńbẹ̀, wọ́n á wọ́ wọn jáde nígbà náà lọ́hùn. Olórí àlùfáà ló máa wọ pẹpẹ mímọ́ lọ láti lọ máa ṣe iṣẹ́ ìsìn ní ọ̀hún.
Akábi tẹ́ ń wò yìí ni àwọn obìnrin máa dúró sí. Ẹ̀gbẹ́ ń bí ní tàwọn ọkùnrin tó ojú òkun wà bẹ́ẹ̀ tán máa ju prayer, ẹ̀bẹ̀ àdúrà wọn sí. Olórí àlùfáà ni yóò máa ṣèsìn níbí báyìí, tí ó máa wọbẹ̀ yẹn lọ, yóò máa ṣe ìsìn níbẹ̀. So ibẹ̀ ní Síónì, orí òkè Síónì mímọ́ tí a ti ń ṣe ní pẹpẹ mímọ́ tí olórí àlùfáà nìkan tó máa ń wọ̀ lẹ́ẹ̀kan lọ́dún. Olórí àlùfáà nìkan ló máa ń wọbẹ̀. Ṣùgbọ́n lónìí, ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà ó ti fún wa ní àǹfààní láti wọ ibi pẹpẹ mímọ́ lọ lónìí, torí ó ti fi ara rẹ̀ rúbọ, ó ti fi ara rẹ̀ rúbọ fún gbogbo ikú àti àjíǹde wa. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ní ojú wòyí ni àwọn obìnrin tí wọ́n máa ju ẹ̀bẹ̀ àdúrà wọn wọlé sínú pẹpẹ ń bí. So olórí àlùfáà ni ó máa ṣiṣẹ́ ìsìn, pẹpẹ tí ó ti máa rúbọ rèé, tí ó ti máa ṣiṣẹ́ ìsìn rẹ̀. Ojú ibi tí àwọn ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n wà tí wọ́n ti máa ju ẹ̀bẹ̀ àdúrà tí wọ́n náà wọlé rèé. So ní orí òkè Síónì, ibẹ̀ náà la wà yìí. Mo gbàdúrà, àṣẹ àti agbára orí òkè Síónì yóò ṣẹnu ayé wa. Ibi tí ẹ tún wò yìí, ẹ rí wípé ẹ rí àwọn ìwé nínú rẹ̀, ẹ̀bẹ̀ àdúrà àwọn ènìyàn rèé tí wọ́n kọ sí Ọlọ́run. Bí Olúwa bá sọ fún bàbá wa bí wọ́n ṣe máa lò ó náà ṣe máa ṣe. So ó jẹ́bi tí wọ́n kó àwọn ẹ̀bẹ̀ àdúrà wọn sí. Mo gbàdúrà, ẹ̀bẹ̀ àdúrà tó ń bẹ lọ́kàn tiẹ̀ náà lónìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò gbọ́.
Àmín. Àmín. Ẹ̀yàn wa, a sì ń tẹ̀síwájú o. African Jerusalem náà la wà yìí. Ọlọ́run kó ṣàánú wa. Ẹ máa tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀ bí a ti ń bọ̀. Lórúkọ Jésù, ó máa dára fún wa. Ní African Jerusalem, omi làtúndé bàbá wa, ibo làtúndé? Ẹ bá ń ṣàlàyé fún àwọn tó ń wò wá.
Lára àwọn àwòrán tí Olúwa fún wa ní Africa Jerusalem, àwòrán tẹ̀ ń wò yìí, ẹ rí i pé ọwọ́ wà níbẹ̀ tí wọ́n dé ní ọwọ́. À ń pè ní dọ́jíọ̀m, à ń pè ní dọ́jíọ̀m ní èdè òyìnbó. Dọ́jíọ̀m níbi tó ń jẹ́ dọ́jíọ̀m yìí, tá a bá ń sọ fáwọn èèyàn, wọn ò ní fẹ́ gbàgbọ́, ṣùgbọ́n nípa ìtúpalẹ̀ rẹ̀ lòye wá fi yé wọn. A rí i pé ní ọjọ́ ìsinmi ní ayé ìwé májẹ̀mú láíláí, Sabbath day, ó jẹ́ ọjọ́ Sátidé. Bẹ́ẹ̀ ni Bíbélì wípé ọjọ́ tó ṣáájú ọjọ́ ìpalẹ̀mọ́, ọjọ́ ìpalẹ̀mọ́ ni ọjọ́ Friday tí í ṣe Jímọ̀. Ọjọ́ tó ṣáájú ọjọ́ ìpalẹ̀mọ́, which is Thursday, ó ti di alẹ́, ó ti ń bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́. Tí a bá wo ní Nàìjíríà tá a wà yìí, a rí pé àwa kan máa ń ṣíwọ́ sí láago 2, àwọn kan ṣíwọ́ sí láago 4. Ó ti wá bọ́ sọ́wọ́ rẹ̀, wọ́n á lọ lé, wọ́n wá mú Jésù wá, wọ́n á wò pé ẹ̀jẹ̀ àfi Jésù sínú àhámọ́ ọjọ́ kan mọ́júmọ́ láti alẹ́ ọjọ́ náà. Tójú bá mọ́, a ó mọ̀ tí a ó fi ṣe. Ìdí ẹ̀lẹ́ fi wo ojú ọwọ́ yẹn níbẹ̀. Ṣùgbọ́n wá wo ibi tí wọ́n wá dì í mọ́ ní àìsùn ọjọ́ kan mọ́jú, ó sunú ẹ̀wọ̀n mọ́jú lọ́jọ́ náà tí mo pè gẹ́gẹ́ bí dọ́jíọ̀m. So ibẹ̀ níbi tí a wọ̀ yìí. Jésù Olùgbàlà, ẹni tó kú nítorí ayé mi, ẹni tó kú nítorí ayé mi, ẹni tó jìyà nítorí ayé wa, ẹni tá a fi ṣẹ̀sín nítorí ayé wa, àwa tì mọ́ ẹ̀wọ̀n ọjọ́ kan nínú àhámọ́ tí a ti Jésù Olùgbàlà mọ́ rèé. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ wo Jésù Olùgbàlà, ẹni tó dá ayé àti ọ̀run, nínú ibi tá a tì mọ́ rèé lálẹ́ ọjọ́ náà, pé kó wà ńbẹ̀ tójú máa fi mọ́ nínú àhámọ́ ọjọ́ kan. A rí i pé tí ẹni àwa gan fúnra wa tá a bá ní ká dúró ńbẹ̀, a lè dúró ńbẹ̀ báyìí, ó convenient fún wa. Ibẹ̀ ni wọ́n ti Jésù Olùgbàlà mọ́ pẹ̀lú dídè lọ́wọ́, dídè lẹ́sẹ̀, tí a tì mọ́ àhámọ́ ọjọ́ kan tó fi ṣe é nínú ìrìn àjò yìí. Lórúkọ Jésù Olùgbàlà, nínú àhámọ́ tí ayé mi àtiwọ́ wà, nínú àhámọ́ tí ìgbéyàwó wa wà, nínú àhámọ́ tí iṣẹ́ wa wà, lórúkọ Jésù Kristi, Ọlọ́run lónìí, agbára tó tú Jésù Olùgbàlà sílẹ̀ yóò tú ayé wa sílẹ̀.
Àmín.
So dọ́jíọ̀mù ní gẹ́gẹ́ mo sọ fún wa lẹ́ẹ̀kan, ó là ń wò yìí, ibi tí a ti ti Jésù Olùgbàlà mọ́ ẹ̀wọ̀n ọjọ́ kan nìyẹn. Lórúkọ Jésù, bá ti ń tẹ̀síwájú, ayé wa yóò wà ní ìtẹ̀síwájú, yóò sì dára fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Jésù Olúwa wa.
Wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáláyé, ibòmí látúndé African Jerusalem náà ni a ṣì wà, Jerusalem tó wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ti ń bá wa bọ̀ látàárọ̀. Ibòmí látúndé, ìránṣẹ́ Ọlọ́run àlàyé, níbo la tún wà yìí?
Àwòrán ibi tí a wà yìí náà ni àwòrán aya Lot, nígbà tí Olúwa sọ fún Lot pé kó kúrò ní Sódómù pé òun fẹ́ pa bẹ̀rẹ̀, so tó wá ń lọ, so ó wá padà sẹ́yìn láti pojú wẹ̀yìn. Láti pojú wẹ̀yìn tí mò ń sọ, kì í ṣe pé èèyàn yí ara padà tó pojú wẹ̀yìn. Ohun tó ti fi í lẹ̀ nígbà náà, ohun tó ti kọ́ lẹ̀ pé òun ò ṣe mọ́, ohun tó ti ní pé Ọlọ́run kan ṣoṣo ló kù fóun mọ́, ó wá padà sídìí rẹ̀. Bíbélì jẹ́ pé wá pé ó di ọ̀wọ́n iyọ̀. So aya Lọ́ọ̀tì yẹn lẹ̀ ń wò yìí níbi tí ó ti di ọ̀wọ́n iyọ̀. Lórúkọ Jésù, agbára tí ó gbé wa ró tí a fi ní di ẹni padà sẹ́yìn, lórúkọ Jésù, Ọlọ́run yóò gbé wa wá o.
Àmín.
So ní gbogbo ìrìnàjò tá a bá rìn, ẹ jẹ́ káwa náà dúró nínú Ọlọ́run, ká gbà wípé òun lohun gbogbo nínú ohun gbogbo. Ìpadà sẹ́yìn ènìyàn ó burú jáì, ìpadà kúrò lẹ́yìn Ọlọ́run asán ni o. Lórúkọ Jésù, agbára tí ó gbé wa ró títí dópin, lórúkọ Jésù, yóò wọnú ayé wa. Bí a ti ń tẹ̀síwájú, a ó máa rá àánú Ọlọ́run gbà. Jésù Olúwa wa.
Àmín. Òun náà lẹ tún ti gbọ́ yẹn, tí aya Lọ́ọ̀tì ni ẹ tún ti gbọ́ yìí ní African Jerusalem ní ilẹ̀ Yorùbá tiwantiwa ń bì. Ó sì ń tẹ̀síwájú, ọ̀pọ̀lọpọ̀ bí la sì máa dé tó yẹ pé ẹ máa kọ à kọ́lọ́n kó ṣàánú, ẹ ṣáà máa bá wa bọ̀, ẹ má kú òǹbẹ̀. Ẹ tún kú ojú lọ́nà, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáláyé. African Jerusalem náà la ṣì wà yìí, ibi tí a ti ń láǹfààní àti máa rí àwọn oríṣiríṣi ohun tí a ti kà nínú Bíbélì àbí àwọn tó ti lọ tí wọ́n ti rí tí a fi tó wa létí pé nílẹ̀ Yorùbá wa ti wá ń bì, African Jerusalem kan wà ń bẹ tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tá a kà nínú Bíbélì àti ohun tó farasin òun ló láǹfààní àti ṣẹlẹ̀ ń bì. Ibì kan la tún dé yìí o, ìránṣẹ́ Ọlọ́run àlàyé, ẹ bá a ṣàlàyé fáwọn èèyàn ibi tá a tún wà yìí.
Ẹ ṣe. Ibi tí a tún wà yìí, ó ní Bábílónì ní Dáníẹ́lì, nínú ìwé Daniel, ìwé Ẹ́sítérì, ibẹ̀ la wà yìí. Tí arábìnrin tẹ́ ń wò yìí, ó ní Ẹ́sítérì. Ẹ́sítérì òun lẹ̀ ń wò yìí, ọmọ bíbí inú Ádásà olóbi, ṣùgbọ́n Mọ́dékáì ló tọ́jú rẹ̀ dàgbà. So wọ́n wà ní Júù nígbà náà lọ́hùn. So òun leléyìí, ó di aya ọba nígbà tí aya ọba ti ṣe àṣìṣe ńgbà náà. So òun nìyí nígbà tó di aya ọba. Ó wá tó àkókò, Hámánì dìde ogun sí Júù, ó dìde ogun sí àwọn Júù. Mọ́dékáì tó sì tọ́jú rẹ̀ dàgbà wá pè é pé Ẹ́sítérì wá, bóyá torí àkókò yìí Ọlọ́run ṣe yàn ọ́ gẹ́gẹ́ bí aya ọba, àkókò yìí láti gbẹ́jọ́ àwa Júù rò ní Ṣúṣánì níbi tí a wà yìí. Ó wá jẹ́ àkókò tó yẹ kó ṣoṣo ọba rèé, ọba Ahasuwérúsì nígbà náà lọ́hùn. So tó di ọba nígbà náà, ó lẹ̀ ń wò yìí. So ó wá jẹ́ àkókò tó yẹ kó yọ sí ọba, ṣùgbọ́n wá gbàdúrà, wá sọ fáwọn ènìyàn pé ẹ má gbàdúrà nìṣó fún mi, bí mo bá yè é, mo yè é, bí mo bá sì kú, mo kú ni. Ìgbà tó máa déwájú ọba, ó bá àánú pàdé. Ọba wá wò dípò tó yẹ kó na ìdírùkẹ̀rẹ̀ sí, ó na ọ̀pá àṣẹ sí. Ó ní kí ni ẹ̀bùn rẹ, kí ló fẹ́? Ẹ má wọ̀rí, mo fẹ́ ṣe àṣẹ kan lọ́la kí Hámánì kó lè bá mi jókòó ńbẹ̀, ká lè jọ ṣe àṣẹ yẹn, láì mọ̀ pé ète Ọlọ́run ni. Ṣùgbọ́n tí mo sọ rèé, ẹni tí ó jẹ́ onígbọ̀wọ́ fún ìwọ àti èmi, òun ló wá dúró láàrin àwọn Júù àti Hámánì tó fẹ́ palẹ̀ Júù run. Lórúkọ Jésù, kílẹ̀ òní ó tó ṣú, onígbọ̀wọ́ yóò dìde sáyé rẹ.
Àmín.
Onígbọ̀wọ́ yẹn yóò sì gbé ọ débi gíga.
Àmín.
So ìrìn àjò yìí bó ti rí náà rèé, bí a tún ṣe ń tẹ̀síwájú, ayé rẹ ò ní wà bákan náà mọ́.
Àmín. Ẹ ṣeun bàbá wa. African Jerusalem náà la wà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ ti Ẹ́sítérì náà láti gbọ́ yìí ní African Jerusalem. Ẹ́sítérì àti tó di aya ọba nílé àjòjì tó rí àánú gbà. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ tí ń bá wa lọ, gbogbo ẹ̀ náà lẹ ti ń rí, bẹ́ẹ̀ tí máa ń kà á nù ìwé mímọ́, bẹ́ẹ̀ dẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, òun náà lẹ ti ń láǹfààní láti láǹfààní àti mú wá sójú móhùnmáwòrán yìí ní African Jerusalem nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin èèyàn wa, ibòmíì látúndé yìí ní African Jerusalem ní ilẹ̀ Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá tiwa. Ibòmíì látúndé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ máa ń ṣàlàyé fáwọn èèyàn ibi tá a tún wà yìí.
Ẹ ṣe. Ibi tí a tún wà yìí là ń pè ní Mòráyà rèé. Mòráyà pẹpẹ rẹ̀ lẹ́ ń wò yìí. Bàbá wa tẹ́ ń wò yìí, ó ní bàbá wa Abraham. Bàbá wa Abraham rèé, bàbá ìgbàgbọ́. Bàbá Abraham rèé. Nígbà tí Olúwa dán Abraham wò pé ọmọ kan ṣoṣo tí o bí yẹn tó tiẹ̀ ń pọ́n lé, wá lọ fi rúbọ fún mi, lọ pa fún mi níbi tí èmi ò fi hàn ọ́. Ó sì gbéra, ó sì gbọ́ràn, ó wá gbéra láti lọ pa ọmọ náà.
Ẹran lẹ ń wò yìí o, bàbá wa Abrahamu rèé. Ọmọ náà ló ti dá dùbúlẹ̀ yìí, ó ti dé lọ́wọ́, ó dé lẹ́sẹ̀. Ọ̀bẹ lẹ ń wò lọ́wọ́ rẹ̀ yìí, ó ti di ojú rẹ̀ láti dúnbú ọmọ náà láti fi rúbọ fún Ọlọ́run. Ṣùgbọ́n ní kété tí Ọlọ́run wá rí i pé ó gbọ́ràn sí àṣẹ òun, áńgẹ́lì Olúwa lẹ ń wò yìí tó farahàn fún. So áńgẹ́lì Olúwa wá farahàn fún pé má ṣe fi ọwọ́ kàn án, torí ẹni àmì òróró mi ni láti fi rúbọ, má ṣe fọwọ́ kàn án torí pé ẹni àmì òróró mi ni. Ọlọ́run wá wò ó, pẹpẹ tí mo sọ lẹ́ẹ̀kan tá à ń pè ní Mòráyà yìí, ibẹ̀ ló ti rúbọ fún Ọlọ́run. Pẹpẹ yìí náà lẹ́ ń wò yìí, níbi tí ó ti rúbọ yẹn fún Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run wá mú, ó wá fi ẹran, ó fi rí pọ́rọ́pọ̀ ọmọ náà ní dípò ọmọ rẹ̀. So òun lẹ́ ń wò yìí, ọmọ àgbò tó fi rọ́pò ọmọ rẹ̀, òun lẹ́ ń wò lápá bí yìí, níbi tó ti fọrùn kọ́ ìpàǹtí. Òun lẹ́ ń wò gẹ́gẹ́ bí ṣàlàyé rẹ̀, òun lẹ́ ń wò yìí tó fi rúbọ. Inú Mòráyà yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ló ti rúbọ fún Ọlọ́run. So ẹran náà rèé, òun lẹ́ ń wò yìí. Lórúkọ Jésù Kristi, ẹni tó fẹ́ gba ọmọ lọ́wọ́ rẹ, agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yóò rọ́pò rẹ̀ fún ọ. Tí a bá tún wò bá ṣe ń tẹ̀síwájú náà, ẹ wo ojú ọ̀nà ibi tí mo wà yìí dáadáa. Ẹ wo, ẹ wá wo ìpele ibi tí ẹ ń wò yìí, bó ṣe gbéra yìí, bó ṣe lọ yìí. Ẹ rí i pé ìpele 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 ló lọ. Ẹ bá wò láti ilẹ̀ báyìí, ẹ rí i pé ìpele ìpele ló lọ. À ń pe ojú ọ̀nà yìí ní Damascus Road, ojú ọ̀nà Damascus, gẹ́gẹ́ bí ìwé ìṣe àwọn àpọ́stélì bó ti sọ̀rọ̀ rẹ̀. Ojú ọ̀nà Damascus lẹ́ ń wò yìí. Òun lẹ fi rí àwòrán tó wà lókè yẹn, òun ni Sọ́ọ̀lù nígbà tó ń ṣe inúnibíni sí àwọn ènìyàn Ọlọ́run. So ojú ọ̀nà yìí ni Sọ́ọ̀lù ti ń rìn, tó ti ń lọ pé bí mo bá bá ẹnikẹ́ni lójú ọ̀nà ní Jerusalem, èmi ó mú ní dídè wá sí Jerusalem, èmi ó dé pẹ̀lú inúnibíni rẹ̀. Ibi tó ti ń lọ, Olúwa sì ń wòran, ó sì jẹ́ kó máa lọ. Kò mọ̀ pé àkókò Ọlọ́run láti yí ìgbé ayé òun padà òun rèé. Ibi tó dé rèé. Bíbélì jẹ́ kó yé wa wípé ìmọ́lẹ̀ yẹn dàbí ìtànṣán oòrùn, ó tún mọ́lẹ̀ ju ìtànṣán oòrùn lọ. Àwọn tó ń tọ́jọ́ ń lọ, wọ́n rí ìmọ́lẹ̀ yẹn, wọ́n sì gbọ́ ohùn. Olúwa wá pé ó ṣubú lulẹ̀, Sọ́ọ̀lù, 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 kí ló dé tí wọ́n ń ṣe inúnibíni sí mi? Ta ni ìwọ Olúwa? So Sọ́ọ̀lù rèé, níbi tí Olúwa ti bá pàdé ló ti gbọ́ ohùn Olúwa. Lórúkọ Jésù, ìfarahàn Ọlọ́run náà yóò farahàn nínú ayé wa àti èmi bí a ṣe ń tẹ̀síwájú.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé òun náà lẹ́tí láǹfààní àti máa gbọ́ látàtàárọ̀. Ojú ọ̀nà Damascus rèé, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè ti sọ. Ojú ọ̀nà Damascus rèé, bí Sọ́ọ̀lù ṣe ń bọ̀ rèé, tó ń gbìyànjú láti wá máa pa àwọn tó bá ń wàásù Jésù. Ibi tí Ọlọ́run ti bá a pàdé rèé, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè ti sọ. Àwọn bẹ́ẹ̀ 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 àti ọ̀pọ̀lọpọ̀ náà lẹ́tùn mọ́ rí wò lójú ìwòran yìí ní African Jerusalem. Ibi tá a tún wí náà la tún dé yìí, African Jerusalem náà la ṣì wáyé. A tún ti wà ní ìpele ibòmí báyìí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ibo la tún dé? Ẹ bá ń ṣàlàyé fún gbogbo àwọn tó ń gbọ́ wa.
Ibi tí àwọn òye náà tún ní ibùjẹ ẹran tí a ti bí Jésù Olùgbàlà. Ṣùgbọ́n màá kọ́kọ́ fi àwọn àwòrán yìí hàn wá. Àwọn amòye mẹ́ta rèé níbi tí wọ́n ti ń ṣọ́ ẹran wọn. Wọ́n ń ṣọ́ ẹran wọn ni. Wọ́n wá jókòó, wọ́n sinmi. Àwọn amòye mẹ́ta tí wọ́n ń ṣọ́ ẹran wọn nínú aginjù. Áńgẹ́lì Olúwa tó farahàn wọ́n rèé nínú aginjù tó ti ń ṣọ́ ẹran wọn. Òun lẹ̀ ń wò yìí, tó wá sọ fún wọn pé mo mú ìròyìn ayọ̀ wá fún yín, èyí tí í ṣe ti ìran gbogbo ọmọ ènìyàn. A bí olùgbàlà kan fún wa ní Bethlehem ti Judea. So òun ló wá jíṣẹ́ ayọ̀ yẹn fún wọn. Mo gbàdúrà, iṣẹ́ ayọ̀ tí a ó jẹ́ fún ìwọ àti èmi náà lórúkọ Jésù yóò fìdí múlẹ̀.
Àmín.
So inú ibùjẹ ẹran yẹn rèé ló wá ṣàlàyé fún wọn. Ẹ wá wo inú ibùjẹ yẹn tí a ti bí Jésù Olùgbàlà. Ibẹ̀ rèé, ibẹ̀ lẹ́ ń wò yìí o. Inú ibùjẹ ẹran yẹn lẹ́ ń wò yìí tí a ti bí Jésù Olùgbàlà. Wọn làwọn ń wò yìí. Ibùjẹ ẹran yẹn rèé tí Màríà wúndíá mímọ́, òun lẹ́ ń wò yìí o. Arábìnrin tí a ń wò yìí, ó ní Màríà wúndíá mímọ́ tí ó bí Jésù Olùgbàlà sínú ayé. Jésù Olùgbàlà lẹ́ ń wò lọ́wọ́ rẹ̀ yìí, ó lẹ́ ń wò lọ́wọ́ rẹ̀ yìí tí ó gbé Jésù lọ́wọ́. Màríà wúndíá mímọ́ rèé. Jésù Olùgbàlà lẹ́ ń wò lọ́wọ́ rẹ̀ yìí. Àwọn ibùjẹ ẹran rèé, àwọn ẹran tó wà ń bẹ̀ rèé. Ibi tí à ń wò yìí, a máa ń lò fún àwọn oníbísí, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ náà máa ń fi béèrè fún. Mo gbàdúrà, Ohun kan ṣoṣo tó ṣọ̀wọ́n tí ayé rẹ nílò, Ọlọ́run tó rántí Màríà wúndíá mímọ́ láti bí olùgbàlà aráyé, lórúkọ Jésù, bó ti ń wò mí, yóò rántí rẹ sí rere.
Àmín.
Lórúkọ Jésù, kò dẹ̀ ní dìbàjẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀yin èèyàn wa, ó náà lẹ́ láǹfààní àti máa wò lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Ibi tí a ti bí Jésù Olùgbàlà, ibùjẹ́ ẹran rèé tá a ti bí Jésù Olùgbàlà. Eléyìí tá a ti máa ń kà àbí tá a ti máa ń wò, ó là ń rí, là ń láǹfààní àti máa gbé wá sí ojú ìwòran wa live and direct báyìí. Ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lẹ́tùn mọ́ rí ẹ̀ lágbára Ọlọ́run ní African Jerusalem. Ẹ ṣáà mọ́ bá wa ká lọ, ẹ mọ́ bá wa ká lọ. Maria wúndíá mímọ́ rèé o, bí ìránṣẹ́ Ọlọ́run alààyè ṣe sọ, ẹ mọ́ bá wa ká lọ. African Jerusalem náà la ṣe wà yìí, tí a ti mú gbogbo ẹ̀ wá sí ojú ìwòran yín. Àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́, èyí tẹ́ ẹ ti gbọ́, ṣùgbọ́n tí ẹ láǹfààní àti wò pé báwo ló ṣe rí, òun lẹ́ láǹfààní àti rí live and direct ní African Jerusalem rèé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, níbo la tún dé yìí, bàbá mi?
Ẹ ṣe. Ibi tí a tún wà yìí là ń pè ní Solomon's Porch. Ó jẹ́ àgọ́ Solomon, ààfin Solomoni. Ibẹ̀ la wà yìí. Ẹ rí ààfin yìí àti ibi tí a wà yìí. So ààfin Solomoni níbi tí a wà yìí. Solomoni jẹ́ ọmọ Dáfídì tí ó gba ipò lẹ́yìn rẹ̀. So ibi tí ẹ̀ ń wò yìí, ayaba Sẹ́bà ó lẹ̀ ń wò yìí. Nígbà tó gbọ́ òkìkí Solomoni, tó gbọ́ ẹwà Solomoni, tó gbọ́ gbogbo ọlá Solomoni, tó gbọ́ ọgbọ́n Solomoni, ló wá wò ó pé ta ló lè jẹ́ ọlọ́rọ̀ tó ju ọlọ́rọ̀ bíi tòun lọ? Ta ló lè ní ọgbọ́n báyìí tó fi ń ṣe gbogbo eléyìí? Jẹ́ kí n wá tọ̀ ọ́ lọ, jẹ́ kí n lọ wá rí. Ló wá fi tọ̀ ọ́ wá. So ayaba Sẹ́bà nìyẹn, ibi tó ti ń bọ̀ pẹ̀lú ìgúnwà tiẹ̀ àti ọlá tiẹ̀ náà nìyẹn. Ó wá ń bọ̀ láti wá pàdé ọba Solomoni. Ààfin ọba Solomoni rèé ó lẹ̀ ń wò yìí. Ààfin ọba Solomoni rèé lẹ̀ ń wò yìí. So láti wá wo gbogbo ọlá, gbogbo ẹwà rẹ̀, gbogbo òkìkí rẹ̀, gbogbo ògo rẹ̀ ó lẹ̀ ń wò yìí. Ẹ wo ọlá rẹ̀, ẹ wo bó ti wà nínú ẹwà rẹ̀, ẹ wo bí ó ti tó nínú ọlá ńlá rẹ̀ ó lẹ̀ ń wò yìí. Ìyàlẹ́nu ni. Ẹ wo gbogbo àwọn nǹkan tó wò yìí pẹ̀lú ọgbọ́n tó fi kó gbogbo rẹ̀ jọ. So ọba Solomoni rèé tí í ṣe ọmọ Dáfídì tí ó jẹ ọba. Ìtàn jẹ́ kó yé wa wípé ọba yìí, ayaba yìí, nígbà tó dé ọ̀dọ̀ rẹ̀ láti mọ gbogbo bó ti ń lọ, láti mọ gbogbo ètò rẹ̀, láti mọ gbogbo ẹ̀kún rẹ̀, ẹ bá kà dáadáa ní Bíbélì. So ó ní láti fẹ́ ọmọbìnrin yìí. Ó bí ọmọ kan fún pé ọlá yẹn ò ní kú, ọrọ̀ yẹn ò ní kú, ẹwà yẹn ò ní kú. Nígbà tó mu ó sàbá wá wọn tẹ̀síwájú. So ọba Solomoni rèé. Ààyè tó yẹ kí ìwọ àti èmi wà, lórúkọ Jésù, lóṣù yìí Ọlọ́run yóò gbé wa débẹ̀.
Àmín.
So bẹ́ẹ̀ ló sì máa rí.
Àmín.
Jésù agbára wa.
Àmín. Ṣé ẹ rí i pé bá a ti ṣèlérí fún yín pé a máa mú wá, bẹ́ẹ̀ náà là ń mú wá. Ní African Jerusalem la wà yìí o. Ààfin ọba Solomoni lẹ́rí yìí nínú ọlá ńlá wọn, nínú ẹwà wọn. Ẹ wo gbogbo àwọn nǹkan tó fi ṣe ìtìsẹ̀ gẹ́gẹ́ bí ọpọlọ tí Ọlọ́run jogún fún wọn. Gẹ́gẹ́ bí adẹ̀ ti gbọ́, ẹ̀ á rí pé ayaba Sébà ló ń bọ̀ nínú ọlá tiẹ̀ náà, tó ń bọ̀ wá wò pé àṣẹ nìkan tún wà tó yẹ kó lọ́lá ju òun lọ, ṣùgbọ́n Ọlọ́run kú iṣẹ́ rẹ̀. Ó náà lẹ́ láǹfààní àti wò lójú móhùnmáwòrán yìí. Ọba Solomoni rèé o, ọba Solomoni rèé nínú ẹwà wọn bí ẹ ti máa ń kà á nínú Bíbélì tí ẹ sì máa láǹfààní àti gbọ́. Ààfin ọba Solomoni la wà yìí, tí ń ṣe ọmọ Dáfídì tó jọba ní ipò Dáfídì. Ẹ máa bá wa ká lọ. Ẹ kú àtẹ́tí sí wa. African Jerusalem náà la wà yìí nílẹ̀ Yorùbá wa ń bì. Ẹ ti rí i pé bá ti mú wá fún yín látàárọ̀, gbogbo àwọn nǹkan tẹ́ ti ń kà nínú ìwé mímọ́, àtẹ̀yí tí àwọn tó lọ Jerusalem gangan tí wọ́n ti rí, àtẹ̀yí tí wọ́n rí gan tó tún farasin, gbogbo ẹ̀ náà là ń láǹfààní àti mú wá fún yín tí àdẹ̀ ń ṣàlàyé bó ṣe lọ. A tún ti wà níbòmíì báyìí o, a tún ti wà lápá àbúrò ẹ̀yìn wa. Ìránṣẹ́ Ọlọ́run àlàyé, níbo la tún dé?
Ṣé ibi tí a wà yìí, gbogbo ibi tẹ́ ń wò yìí, à ń pè bẹ̀ ní Bábílónì, gẹ́gẹ́ bí ìwé Dáníẹ́lì orí 4 láti ẹsẹ̀ 1 dé ìparí ti ṣàlàyé rẹ̀. À ń pè gbogbo bíbà ní Bábílónì. Ṣùgbọ́n àwòrán tá à ń wò yìí, òun ni Sámsónì akọni nínú ìwé mímọ́, níbi tí ó ti pa kìnìún tó fa kìnìún lẹ́nu ya. Òun lẹ̀ ń wò yìí, àwòrán rẹ̀ lẹ̀ ń wò yìí, níbi tó ti fa kìnìún lẹ́nu ya. Bí kìnìún ṣe lágbára tó, bó ṣe lẹ́wà tó, bó ṣe lókìkí tó, so ènìyàn ló fà á ya yìí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá àti ìbànújẹ́ ọkàn tó wà ńbẹ̀ ni wípé bí Sámsónì ṣe lágbára tó, bó ṣe léegun tó, bó ṣe fa kìnìún lẹ́nu ya, ǹjẹ́ mọ tó fa òun náà lẹ́nu, tó fa òun náà jẹ́ báyìí? Torí àti jẹ, torí ẹwà obìnrin, torí adùn obìnrin, Ohun tó kúndùn òun ló pa á, ó sì yẹ̀yẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo agbára rẹ̀. Gbogbo ibi táyé ti ń gbà láti mú ọ, bí Olúwa ti ń bẹ láyè, Ọlọ́run dí ọ̀nà náà pa. So ìrìn àjò Sámsónì nìyẹn. Lórúkọ Jésù, gbogbo kìnìún ayé tó ń halẹ̀ mọ́ ìwọ àti èmi lónìí, Ọlọ́run yóò fàya. Jésù agbára wa.
Àmín. Sánsónì rèé o, ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àlàyé ti sọ bá a ti ń kà nínú ìwé mímọ́, èyí tí kìnìún yọ sí tó sì láǹfààní àti fa kìnìún lẹ́nu ya. Ó lẹ́tí láǹfààní àti wòye o ní Bábílónì, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ. Ilẹ̀ Bábílónì la wà yìí o ní African Jerusalem. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà láti mọ̀ mú wá sí ojú ìwòran yín. Ẹ ṣáà mọ láǹfààní láti bá wa lọ. Tẹ́ bá wò, ẹ rí i pé Bíbélì ṣe sọ̀rọ̀ irun Sámsónì náà rèé. Ẹ rí i pé irun ẹ̀ rèé, ẹ̀ ó ní ẹ láǹfààní àti wòye. Gbogbo Bíbélì ṣe describe ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú kìnìún, bó ṣe mú kìnìún tó fà á lẹ́nu ya, òun náà lẹ́tí láǹfààní.
Ibi tí kẹ́rẹ́ sọ pé Bábílónì kọ̀ọ̀kan tá a wà yìí, ibi tí ẹ̀ ń wò yìí, ó ní ìwo kìnìún lẹ́ ń wò ní, ìwo kìnìún lẹ́ ń wò yìí, níbi tí wọ́n sọ Dáníẹ́lì sí, ó lẹ́ ń wò nínú ìwo kìnìún yìí. Ìwo kìnìún rèé o, ó lẹ́ ń wò yìí. Gẹ́gẹ́ bí ìwé Dáníẹ́lì ti sọ, Dáníẹ́lì rèé, ènìyàn Ọlọ́run, a máa gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta lóòjọ́. Wọ́n wá wò pé báwo la ṣe lè rí sí, wọ́n lè rí sí nípa Ọlọ́run rẹ̀. Wọ́n wá rí sí pé nígbà tó bá gbé òrìṣà lẹ̀, pé Ọlọ́run tó ní kán máa béèrè, kán máa béèrè lọ́wọ́ Ọlọ́run kankan. So ibi tó ti ń béèrè náà wá ti wá mú ná pẹ̀lú Ọlọ́run rẹ̀ láti rí sí. So ná wà nínú wo kìnìún yìí. Ẹ tún rí pé ìgbésí ayé rẹ̀, ìgbésí ayé àdúrà àti àwẹ̀ ni. Òun náà lẹ tún wò nínú wo kìnìún yìí, tó tún wà lórí eékún rẹ̀, tó tún bẹ Ọlọ́run, tó tún bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run wá pa kìnìún lẹ́nu mọ́ fún Dáníẹ́lì nínú ihò. Kìnìún ò lè fi ṣe nǹkan kan, kò rí nǹkan kan ṣe sí. Ohun ṣe rẹ̀ náà ló tún wá ń ṣe nínú rẹ̀. Àrí pé apá lẹ́nu mọ́. Gbogbo ibi tí kìnìún ayé tó ti tá a ti wò pé yóò pa wá lára, lórúkọ Jésù, Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́. Lópin ìrìn àjò yìí, a rí pé gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì, they are about 120, 120, ní wàá gbé wọn sọ sínú wo kìnìún. Nígbà Dáníẹ́lì jáde tán, Dáníẹ́lì wá jáde tán, Bíbélì pé kán tó dé ìsàlẹ̀, kìnìún ti ya wọ́n pẹ́rẹpẹ̀rẹ. Kìnìún náà rèé o. Gbogbo ẹni tó gbógun ti ìran rẹ, gbogbo ẹni tó gbógun ti ayé rẹ, gbogbo ẹni tó gbógun ti ìṣerere rẹ, bí kìnìún ti fa àwọn ọ̀tá Dáníẹ́lì ya, lórúkọ Jésù, Ọlọ́run yóò fà wọ́n ya. Bẹ́ẹ̀ ló sì máa rí. Jésù Olúwa wa. Àtúntẹ̀síwájú.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tóró gbayì púpọ̀.